Ìpàdé kọkànlá ẹlẹ́ẹ̀kan lọ́dún mẹ́ta ti àjọ Ansarudeen Society of Nigeria ni ó jẹ́ ọ̀nà kan láti ṣe àyẹ̀wò àwọn ìlọsíwájú tó ti dé bá ẹgbẹ́ náà, kí wọ́n tún jíròrò lórí ìlépa ẹgbẹ́ yìí àti pàápàá wá ọ̀nà tí ìlọsíwájú yóò túbọ̀ máa dé bá àjọ Ansarudeen Society of Nigeria, tí yóò sì wà níbàámu pẹ̀lú ìlànà ti ẹ̀sìn Islam àti àwọn ètò rẹ̀ gbogbo. Ààrẹ àjọ ti Ansarudeen nílẹ̀ Nàìjíríà, Abdulrafiu Adémọ́lá Sanni, ṣàlàyé pé ìpàdé yìí yóò bẹ̀rẹ̀ ní 17 oṣù tí a wà yìí, ìyẹn oṣù kẹrin, pẹ̀lú àbẹ̀wò sọ́dọ̀ àwọn adarí gbogbo àti àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Ògùn, nígbà tí gómìnà àná nípínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Babátúndé Rájí Fáṣọlá SAN, yóò bá wọn sọ ọ̀rọ̀ àpilẹ̀kọ níbẹ̀, eléyìí tí yóò sì ṣí ìpàdé náà ní ọjọ́ Ẹtì, ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2025. Ìdánilẹ́kọ̀ọ́ tí alákòóso tẹ́lẹ̀ rí yìí lórí Islam àti àwọn Mùsùlùmí, ojúṣe àti bí a ṣe mọ rírì wọn tó ní àwùjọ tí a wà yìí ni yóò ṣí àyè sílẹ̀ fún ìjíròrò lóníranran, eléyìí tí ìpàdé náà yóò tún lọ fún ètò ìrun Jumat lọ́jọ́ Jímọ̀ náà, tí wọ́n sì padà wá ṣe ètò àkànṣe ìdúpẹ́ láti mọ rírì àwọn àjọ Ansarudeen láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí, àwọn ẹ̀ka àjọ náà tó wà káàkiri àgbáyé àti àwọn àjọ mìíràn tí wọ́n farapẹ́ wọn. Ààrẹ àjọ ẹgbẹ́ Ansarudeen Society of Nigeria yìí dúpẹ́ lọ́wọ́ ìpínlẹ̀ Ògùn, àwọn ọba aláyé, àwọn àlejò àti àwọn ọ̀tọ̀kùlú tó yóò wá síbi ìpàdé ọ̀hún. Ó wáá rọ àwọn aṣojú tí yóò parapọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi orílẹ̀-èdè yìí láti kópa sí tó nítumọ̀ sí mímú ìsọdọ̀tun dé bá àjọ Ansarudeen nílẹ̀ Nàìjíríà àti lẹ́yìn òkun. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.